Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí kan tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ìgbẹ́jọ́ lórí ikú Timothy Adégòkè kọ̀ láti wáyé lónìí, ohun tí wọ́n sọ fún àwọn akọ̀ròyìn rèé. Ìgbẹ́jọ́ lórí ikú Timothy Adégòkè, akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó pàdánù ẹ̀mí rẹ̀ nínú ọdún tó kọjá kò wáyé lónìí nílùú Òṣogbo. Ọjọ́ 10 oṣù kẹwàá ni adájọ́ Adépèlé Òjó sún ìgbẹ́jọ́ náà sí, ṣùgbọ́n kò wáyé lánàá nítorí pé ó jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti ṣe àjọyọ̀ ọjọ́ ìbí òjíṣẹ́ Ọlọ́run. Ìròyìn tó tẹ iléeṣẹ́ BBC News Yorùbá lọ́wọ́ ni pé ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun ti sún ìgbẹ́jọ́ náà síwájú. Agbẹjọ́rò fún àwọn olùpẹ̀jọ́, ìyẹn ìdílé olóògbé Timothy Adégòkè, Fatima Adésínà ló fi ọ̀rọ̀ náà múlẹ̀ lẹ́yìn tí ikọ̀ iléeṣẹ́ BBC News Yorùbá balẹ̀ sí ilé-ẹjọ́ nílùú Òṣogbo. Ó ní lẹ́yìn tí ilé-ẹjọ́ fẹnukò láti tẹ̀síwájú ní ọjọ́ 10 oṣù kẹwàá tó bọ́ sí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́, èyí ni kò fún wọn ní àǹfààní láti jókòó lánàá. Ọ̀sẹ̀ tó kọjá ní adájọ́ Adépèlé Òjó sún ìgbẹ́jọ́ lórí ìlera ọ̀kan lára àwọn afurasí mẹ́jọ tó jẹ́jọ́ lórí ikú Timothy Adégòkè, Ramon Adédọ̀yìn, síwájú lẹ́yìn tí àwọn agbẹjọ́rò béèrè fún àǹfààní fún un láti lọ́ọ́ gba ìtọ́jú ní ilé ìwòsàn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.